Kí ló ṣẹlẹ̀ gan?
Ṣẹlẹ̀ bíi ti báwo?
Ẹ ṣe máa ní ṣẹlẹ̀ bíi ti báwo? Kí ló ṣẹlẹ̀? Ṣẹ́yìn nìkan ni? Bólóyè kan ṣe ń wọlé, lálejò kan jáde, làwọn ọ̀dọ́ òlò jẹ́ kẹ́ ẹ gbádùn. Kí ló dé?
Ẹ̀hẹ́, iṣẹ́ tí mo gbà ní o. Gbogbo wọn ni wọ́n dá lóhùn. Bí wọ́n bá ṣe ń wá ni màá máa dá wọn lóhùn. What are you trying to say?
Kábíyèsí.
Kí ló ṣẹlẹ̀?
Mi ò ní kẹ́ má dá wọn lóhùn, àmọ́ ikọ́ ò gbọ́dọ̀ pàkan lára.
Ohun tí mo fẹ́ kó o túmọ̀ gangan nìyẹn. Ìtumọ̀ tí mo fẹ́ kó o sọ nìyẹn pé kí ni nǹkan tó ń pàkan lára.
Kábíyèsí o.
Ah.
Kábíyèsí.
Kábíyèsí aláṣẹ kejì òrìṣà.
Kábíyèsí o.
Ẹ pẹ̀lẹ́, ẹ ǹdẹ, ẹ ǹdẹ, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Olórí.
Ẹ dìde.
Òun là ń sọ yẹn o, àti kò fanlẹ̀, ó ti ń ṣe. I don't know if I.
Wo bí ẹ má dá lóhùn, ẹ má dá lóhùn.
Ẹ̀yin kábíyèsí, dákun, ẹ má jẹ́ àpò lórí ilẹ̀ mú òpó tó di àfẹ́ mú, kódà òpó tó ṣe pàtàkì jù olórí ọba ni. Káàfin bá sì ti níṣòro pẹ̀lú tá a báyìí, gbogbo ló ń lọ ní.
Ara àpọ́nlé tẹ̀ tún fáwọn obìnrin ni.
Ẹ kò wọ́n.
Ara àpọ́nlé tẹ̀ fún wọn rèé tán fi ń wùwà tí wọ́n ń wò. Ẹjọ́ mọ́ ọba tiẹ̀ lọ.
Kábíyèsí, ẹ mọ̀jà finá sórí òrùlé sùn. Bó bá jẹun tá a lè sọ ní ẹja jókòó sọ lẹ́ẹ̀kan kó tán.
Àbí kí n.
Ó dá sí ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ nù lórí ohun tó ṣẹlẹ̀ láàrin àwa méjèèjì. Àbí? Olóyè, ẹ jókòó tì, ẹ jókòó tì, ẹ jókòó, ẹ jókòó. Ẹ wo bàbá olóyè ọ̀tún.
Kábíyèsí.
Òsì.
Kábíyèsí.
Street kejì sáàfin. Ilẹ̀ kan wà ńbẹ̀ tí wọ́n fẹ́ǹsì báyìí. Ta ló ní?
Ilẹ̀ ní street kejì ààfin.
Ilẹ̀ ọ̀dọ́ mọ̀rọ̀ tàbí kábíyèsí ń bọ̀ fún mi.
Ẹ lè sọ, àbẹ́ ẹ̀ mọ̀. Ah, Títílayọ̀. Títílayọ̀, ṣó o lè sọ túmọ̀ gbogbo drama tó ṣe ní palace ọ̀sẹ̀ fún mi? I am talking to you. What is the meaning of all this? Ọ̀rọ̀ tó yìí ń bá mi sọ tó ò allow mi láti jẹ́ kí n wọlé kó tó dípò bẹ̀rẹ̀ sí ní sọ. Òun yẹ̀yẹ́ mi lójú àwọn olóyè, àbí? Ah, ó máa tẹ́. Ó máa tẹ́.
Ẹ wo kábíyèsí, ẹ̀jẹ̀ ó ti tó jàre, kí ló ṣẹlẹ̀? Àwọn olóyè wo gan lẹ́ ń sọ gan? Ah, ah, ká tó sọ̀rọ̀ kan, ẹ máa ní àwọn olóyè o, àwọn olóyè o, ìlú o, kíní kan kíní, ẹ máa gbé wọn gẹ́gẹ́gẹ́gẹ́, ẹ máa gbàgbé home yín. Your home is hot right now.
What is hot about my home?
I'm even shocked you are asking what is hot about your home.
And then explain.
Lẹ́yìn tó jẹ́ wípé ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ sọ pé ká travel 3 months, ká lọ find the solution sí problem tó wà nílẹ̀. Ká tiẹ̀ gbàgbé gbogbo ìlú, ká gbàgbé gbogbo whatever you are governing here.
Na, na, na,
Ká gbàgbé ẹ̀, ká lọ sort it out.
Alábọ̀dé ni ẹ o. Wọ́n fẹ́ lù ẹ́ against me.
Okay.
Tí problem bá wà lẹ̀, mo admit pé ó wà lẹ̀. Àárín èmi àtẹ̀dẹ̀ ni and we will sort it very soon. What is all this? Kí n fi orí oyè lẹ̀, kí n travel out. Ta ni mo fẹ́ forí oyè lẹ̀ fún? Now I see something is wrong with you.
Something is wrong with you, Kábíyèsí.
What?
Yes. Oh, you are surprised. Oh, because you are now Kábíyèsí, you think I cannot talk to you again. Let me remind you, you're still my Adeyinka. I can talk to you. Adéyínká, inú ilé ẹ̀ ń gbóná. Nǹkan ń bàjẹ́ nínú ilé ẹ̀, ó dẹ̀ ń pariwo ìlú, ìlú, ìlú. Inú ilé là ń kọ́kọ́ tò ká tó tòde. Kí ló ṣẹlẹ̀? Ìgbà tó ti dórí oyè yìí ni wàhálà ti wà. Ó ò dẹ̀ mọ̀. The problem you have is you have a lot of problem and you refuse to realize it. I will not let you work me up again. Ṣé ti gbọ́? I will not allow you work me up again. BP mi ti ga. Ó dìgbà tẹ́ bá realize ẹ̀ because decision tí mo máa take ó máa shock yín.
Kábíyèsí.
Ṣé ẹ mú mi ṣeré?
Ẹni kò ṣiṣẹ́ kẹ̀.
Ṣé ẹ mú mi ṣeré?
Mi ò mú yín ṣeré, bẹ́ẹ̀ ṣe sọ yìí ó jọ èmi gan lójú ni.
Mo tẹ́ ẹ gbé fún mi ò ṣiṣẹ́ sẹ́ẹ̀.
Kábíyèsí, kò gbọ́dọ̀ má ṣiṣẹ́. Èmi ò sọ pé ń purọ́ o, kábíyèsí, ṣùgbọ́n ìdí tí mo fi ní kò gbọ́dọ̀ má ṣiṣẹ́ ni pé kì í ṣe pé mo kàn lọ ra àgbo yìí níbì kan ṣá. Àgbo tí mo gbé fún yín, àbúrò bàbá tó bí mi lọ́mọ òun ló ṣe, alágbo gidi ni. Kò dẹ̀ wá sí àrùn náà láyé tá.
Táàbùrò bàbá mi bá gbé àgbo tó gbé fèèyàn, á gbọ̀n dànù ni. Ìyẹn lílé fi ń jọ mí lójú. Èmi mọ̀ wípé bó bá jẹ́ pé ẹ lò ó bá ti ní ẹ lò ó, kábíyèsí, ìyẹn ló ṣe ń jọ mí lójú, ẹ má bínú.
Ohun tó ń dùn mí lẹ tún sọ ẹ. Báwo lẹ tún ṣe sọ pé kí n lò ó tí mi ò lò ó? A ní gbogbo ẹ̀ ni mo lò tán, kò ṣiṣẹ́ sẹ́ẹ̀.
Ara yín ò ta pítí.
Mi dẹ̀ fẹ́ fẹ̀dí ara mi síta.
Ìdí yín ò ní bá síta, kábíyèsí.
Ó ti ń fẹ́ bọ́ síta.
Kò ní rí bẹ́ẹ̀, kábíyèsí. Ó dáa, kábíyèsí aláìlúwà, òkè ìṣòro yín, Ọlọ́run á bá yín sọ di pẹ̀tẹ́lẹ̀. Ṣe rí bí ẹrù bá kọlẹ̀ tó tún kọ òkè, ó níbì kan àgbé kà.
Ibo la fẹ́ gbé ka?
Òun náà ni mò ń bá bọ̀ yìí, torí ohun tó kọ́kọ́ ṣẹlẹ̀ ni ò fẹ́ jẹ́ kó yá mi lára láti lè tètè sọ. Kábíyèsí, mo tún ní bàbá kan tó mọ̀ ń pa àgbo gidi.
Olóyè ọ̀tún, bàbá wo lẹ tún sọ̀rọ̀ pa ẹ̀? Mi ì fẹ́ fẹ̀dí ara mi síta ni.
Kábíyèsí, ó dáa ká fẹ̀dí ara wa sí inú ilé tá a wà yìí ju ká jẹ́ kí gbogbo ayé gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ lọ. Bí gbogbo ayé bá ti gbọ́, àti fẹ̀dí ara wa síta.
Ohun tí mò ń sọ náà ni. Ohun tí mò ń sọ náà.
Ẹ kó bá má bàa já sírú ẹ̀. Tí ẹ bá lè gbà mí láyè kí èmi àtolórí jọ yọjú sí Ọlábíntán Adífálà, òkè ìṣòro ìyá di pẹ̀tẹ́lẹ̀.
Why olórí?
Bóyá ọkàn mi fò láti tètè sọ fún yín tẹ́lẹ̀. Ara obìnrin ni wọ́n ń ṣe iṣẹ́ Ifá tí mò ń sọ yìí sí. Bí wọ́n bá wá ṣe sára obìnrin tán, tó padà délé, tọkọ ẹ̀ kọlù, káì, ara ọkọ á dìde, wọn á gbéra, torí àgbà lọ wọ́n bọ̀ wọ́n ní pírí lolongójì, àìbókùnrùn ẹyẹ lórí ìtẹ́, gbírí lolongójì.
Olóyè ọ̀tún, ṣára yín ti rọrí ni ìyàwó yín náà ṣe sí lára kára yín tó dìde?
Kábíyèsí o. Rárá o, kò ṣẹlẹ̀ sẹ́mi rí o.
Báwo lẹ ṣe wá mọ̀ para obìnrin náà ṣe sí?
Ó ṣẹlẹ̀ sẹ́ni tí mo mọ̀ rí ni.
Ta lẹ́ni ọ̀hún?
Ah, kábíyèsí, kódà ẹni mímọ̀ yín ni.
Ta lẹ́ni ọ̀hún?
Kábíyèsí, ẹ jẹ́ àfò.
Ẹ má jẹ́ àfò. Ẹ má jẹ́ àfò. Mo fẹ́ mẹ́ni ọ̀hún kí n lè ní ìdánilójú láti yọ̀ǹda olórí fún yín láti tẹ̀lé yín lọ.
Ah! Wíwo lẹ́nu awo gbọ́dọ̀ wò. Àgbà lọ wọ́n bọ̀ wọ́n ní wíwo lẹ́nu awo ń wo. Kábíyèsí, ẹ̀tọ́ mi ò dárúkọ ẹni náà, àmọ́ wọ́n lọ bá ba lórí ohun gbogbo. Kábíyèsí aládé igbákejì òrìṣà, ipò tẹ́ ẹ wà ló fẹ́ mú mi sọ̀rọ̀ yìí. Bí bẹ́ẹ̀ kọ́, bí n bá sọ, ẹ̀yin gan ó ṣeé ṣe kẹ́ ẹ ní lọ́kàn pé bí mo ṣe máa máa sọ tiyín káàkiri náà nù.
Ẹ tó bẹ́ẹ̀, àmọ́ èmi fẹ́ mọ ẹni tẹ́ ń dárúkọ ẹ̀. Ta lẹ́ni ọ̀hún?
Akínṣòro elépo ni.
Elépo kan náà?
Akínṣòro elépo ni.
Ohun tó ṣe ìyá ti tó gbà wò?
A ti tó bí ọdún 5 báyìí.
Àmọ́ gbogbo ètò ṣẹ̀ bímọ ò tí ì jọdún 2 lọ.
Ohun tó fà á tọ́mọ tuntun fi wáyé náà nù. Yóò bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, mi ò wí fèèyàn rí láyé.
Akínṣòro.
Ara ìyàwó ẹ̀ ni wọ́n ṣe sí. Ara tiẹ̀ padà jí pépé gbìrì.
Èyí tó bímọ ò pẹ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ó dáa, tó bá jẹ́ bẹ́ẹ̀, mo fàṣẹ sí. Màá sọ fún lórí ìgbà tẹ́jọ́ máa lọ, màá jẹ́ kẹ́ ẹ mọ̀.
Kábíyèsí, màá jẹ́ ṣẹ́yìn bẹ́ẹ̀ ṣe wí o. Á dẹ̀ túbà, á túṣẹ́ o.
Ẹ̀ǹdẹ̀ ẹ̀ǹdẹ̀, jókòó.
Okay, jókòó, mò ń bọ̀.
All right, ma.
Ah, jókòó.
Sit down.
Ma. Okay, ma.
Relax. Báwo ló yẹn feel?
Ọwọ́ yín yẹn náà ni.
O like ẹ?
Ah, irọ́.
O like ẹ?
Ó wúwo lórí mi ni.
Ọwọ́ mi ò wúwo, kò kí ń ṣe rin mẹ́.
Mo sọ bẹ́ẹ̀, ó lórí mi ni.
Báwo ló ṣe wúwo? Oh, nice. Bámidélé. You know what? Mo fẹ́ kó ṣiṣẹ́ fún mi.
Bí ti báwo ma?
Mo fẹ́ kó ṣiṣẹ́ lábẹ́ mi.
Olórí, olórí.
Kí ló jẹ́ jẹ́?
Ìyẹn pọ̀, olórí.
Bámidélé. Mo máa sanwó fún ẹ. And kò kí ṣe owó kékeré ni mò ń sọ, mo máa sanwó tó pọ̀ fún ẹ tínú ẹ máa dùn.
Olórí, ẹ má worry ma, má worry.
Kí n má worry?
Bẹ́ẹ̀ ni ma.
Kémi má worry?
Má worry ma, jọ̀ọ́.
Bámidélé, now listen to me. Tó bá ṣe nǹkan tí mo ní kó ṣe yìí, ayé ẹ̀ máa padà sí rere. O máa lówó, o máa kọ́lé, o máa ní everything. Àmọ́ tó bá ṣe, o máa kú.
Olórí, olórí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, olórí, ẹ jọ̀ọ́, báyìí mi jẹ́ olórí, ẹ jẹ́ n wà báyìí, olórí.
Tó bá dẹ̀ máa kú, èmi gan ni mo máa pa ẹ́. So, a better kó kàn rọra ṣe kí ni?
Olórí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, olórí, olórí, ẹ jọ̀ọ́.
Just
Olórí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, olórí, ẹ jọ̀ọ́, olórí, yé, olórí.
Má wò mí bí olórí, mo mọ̀ pé mo fine. You're also cute. Ah, ṣé wọ́n nìyẹn? Oh my God, ó kì í sí bẹ́ẹ̀ mẹ́.
Olórí.
No, jẹ́ kí n bẹ tú bọ́tì yẹn. Ó yá, tú fún rẹ àbí kí n jà?
Olórí, ẹ má ṣe bẹ́ẹ̀, olórí.
Yọ farabalẹ̀ mẹ́, kí ló ń ṣe ẹ́?
Kábíyèsí, ọ̀rẹ́ o, ọ̀rẹ́ ohun tí mo fura sí láti jọ́ ìrè, ìwọ olórí burúkú ni ọ́. Mo sọ fún ọ láàfin yìí, èmi wọ́n pa ọ́, èmi wọ́n rẹ́yìn rẹ.
Come on, keep quiet! Ta ló pè ẹsẹ̀ jọ? Jọ́sọ̀ Ọlọ́run, ṣé kí ló kọ́ ẹ ní gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ta ló pè ẹ́ sí? Ó máa gọ ọ́. Kí ló ṣe ẹ́? Kí ló ṣe wọ́? Kí ló ṣe ẹ́? Kí ló tó ń gbọ̀n? Calm down and act like a man. Ta ló ń gbèjà? Ká tiẹ̀ ṣe ọkùnrin kan tó dá dúró, ọkùnrin kan tó dángájíá, tó lè ṣe bí ọkùnrin. Tó bá jẹ́ pé òun ló ń gbèjà ni, àbá ti ẹ̀ rò pé ókè o, eléyìí, ẹṣin inú ìwé lásán lásán. Ó máa shock ẹ bá ọkùnrin tí máa tún gbé wá sí máa fi replace.
Tí bá pọ̀rọ̀ ká ẹ̀ máa dà ọkàn pa ẹ̀ kábíyèsí. Ọlọ́run bá ṣe lẹ́ni kábíyèsí. Ọlọ́run bá kábíyèsí. Ọlọ́run kábíyèsí. Kábíyèsí. Kọ́ pa kábíyèsí. Ọlọ́run bá kábíyèsí. Kábíyèsí. Ọlọ́run kábíyèsí tó tó kábíyèsí mi kàn pa ẹ̀ Ọlọ́run kábíyèsí.
Irú èròkèrò wo rèé? Ṣó lè possible lóòótọ́ pé olórí á pe èèyàn kan wípé kó wá bá òun lájọṣepọ̀ nítorí condition tí mo wà? Is that possible? Kójú má rí bí gbogbo ara lóògùn ẹ o.
Bàbá olóyè, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ilẹ̀ àtọ̀run èmi yín ti ṣe ọjọ́ ti pẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ sì dọ́dọ̀ mi kẹ́ ẹ bá ti rí. Ṣẹ́ẹ̀rì tí ń bẹ lọ́wọ́ mi, orúkọ rẹ̀ lólógbòjò bàbá egúngún.
Ológbòjò.
Lẹ́yìn náà sì ti mọ̀ wípé àtinúdínú báyìí ń tàdán.
Bẹ́ẹ̀ni.
Bàbá lanú àdán, àtúnbọ́lẹ̀ nú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bólórí bá ti lò bá a ti ní kí wọ́n lò ó, pírí báyìí lólógójì.
A kì í bókùn ẹyẹ lórí ìtẹ́.
Ìyẹn ara kábíyèsí.
Bó ti jẹ́ nù.
Alẹ́pọ̀ káì, mo mọ̀ bẹ́ẹ̀, èmi mọ̀.
Sẹ́ẹ̀rí bó ti ń bẹ lọ́wọ́ mi, méje ní bẹ́ẹ̀ yóò máa wá lò lọ́jọ́ kọ̀ọ̀kan, ìyún wọn lórí wọn mọ̀ lò. Bọ́ bá wù wọ́n, wọ́n lè máa fomi lò. Bọ́ bá sì wù wọ́n, kán máa fi fọ́kọ wọn.
Kan ṣáà ti lò fúnjọ́ 7.
Tí wọ́n bá ti wá parí lílò rẹ̀,
Tán lò tán.
Kí wọ́n rí dájú wípé àwọn àti kábíyèsí aláṣẹ kejì òrìṣà kí wọ́n fara yíra wọn. Ìyún nǹkan sí lọ́kọ láyà.
Papọ̀.
Kò gbọ́dọ̀ yẹ o.
Kó má yẹ rárá.
Bẹ́ẹ̀ bá ti lè ṣèyún bíríbà ìlú lógójì.
Ara kábíyèsí á lé.
Yóò bá lé.
Ọpẹ́ àti dúpẹ́ fọ́lọ́run.
A kì í bẹ́yẹ yóò kúnrò láyé bí kọ́rọ̀. Yá wa ẹgbà.
Wọ́n ní kẹ́ gba olórí.
Ẹ ṣé sir. Ẹ ṣé sir.
Ẹ rọra.
Tí bá ti lọ méjèèjì. Ọjọ́ kejì yẹn gangan gangan ni kémi àti kábíyèsí fara kanra. That same day, ọjọ́ yẹn gangan gangan.
Kẹ́yìn àti kábíyèsí ọ̀sùn mọ́ra yín. Wọ́n ní ká lò bólógùn tí pé á lò ó. Àmọ́ bọ́ bá ti wá lò tán, bọ́ bá ti parí lílọ rẹ̀ lẹ́yìn ọjọ́ 7 ni, kí wọ́n má jẹ́ kí ìta aṣọ gbẹ̀yìn wọn tà sí o. Nítorí pé bẹ́ẹ̀ bá fi lè jẹ́ ó yẹ̀ bẹ́ẹ̀ bá ilé súnmọ́ra yín, ó ṣeé ṣe kí wọ́n ó di lákìrìbọ̀tò.
Ẹ jọ̀ọ́ má bínú. Tí kábíyèsí bá tàsé láti bá wọn lájọṣepọ̀ tí wọn ò ṣe, olórí lè di lákìrìbọ̀tò. Ìyẹn ò lè ṣẹlẹ̀ torí ohun tí kábíyèsí ń wá ni ó di dandan kan súnmọ́ ìyàwó wọn. Nípa dẹ̀ ń wá kó lè tọba lọ́wọ́.
Àwọn alálẹ̀ ó dúró tí.
Àṣẹ wà.
Ah, ẹ ṣé gan bàbá. We really appreciate o.
Àwọn fani ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Ẹ wo bàbá, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà.
Àwọn onílẹ̀ ní àwọn gbọ́pẹ́ fún.
Àti dúpẹ́.
Tó bá ṣe bó ṣe yẹ kó ṣe, bàbá yín gan máa gbádùn.
Ìyá ọba. Mi ò mọ bí mo ṣe lè sọ fún yín láti bí ọjọ́ bíi 3 ni. Mi ò lè ṣe o. Àlára mi ò gbá yágíyágí. Mo ti dẹṣin inú ìwé o. Kódà mo ti sọ fólóyè ọ̀tún, mo ti lo àgbo, mo ti lo oríṣiríṣi nǹkan, kò sí yàtọ̀ ńbẹ̀ o. Ara dẹ̀ ti ń fo mí báyìí pé nǹkan kan ṣẹlẹ̀ ló fà á. Kó tó di pé wọ́n máa yẹ̀yẹ́ mi káàkiri ìlú ni mo ṣe ní sọ fún yín o. Bẹ́ẹ̀ni. Ọ̀dà. Ọ̀dà.
Ìyá ọba, àgbẹ̀ ẹgbẹ́ ni yín, ẹ mọ̀ bẹ̀gbẹ́ yìí jẹ́.
Ẹgbẹ́ wo náà bàjẹ́? Kí ló ń sọ lẹ́nu? Ẹ̀tọ́ mi lélẹ́yìí, òun ni mo béèrè fún, ẹ̀dẹ̀ gbọ́dọ̀ fún mi ni.
Ìyá ọba, ṣe bẹ́ẹ̀ wá bíbá yín lọ́jọ́ kìíní àná, tẹ́ ẹ mú nǹkan tó wù yín nínú àpòkì, ẹ tún wá padà wá, ẹ ní pẹ́ ẹ̀fẹ́ mọ́, gbogbo ẹgbẹ́ ò gbárù ẹ o. Ó sú mi o.
Kí ni ó sùn yín? Mo ní kí ló ń sun yín? Ẹ wo ìṣọ́ra yín o, máa kan ẹnikẹ́ni lábùkù tó rárá ń kan mí, ara ń kan mí gan o.
Ìyá wa, ìyá wa, kò sẹ́ni kankan tó kàn yín lábùkù.
Gbẹ́nu ẹ dákẹ́, mo ń sọ̀rọ̀ lọ́wọ́.
Ìyá ọba. Ah! Ìwọ ló wá síbí tó o wọnú àkòkí mẹ́tẹ̀ẹ̀ta yìí, tó o mú un tó wùn ọ́ pé ká fi ra ipò ọba fún ọmọ ẹ̀. N tó o sì mú n tó wà nínú ẹ̀ ní wípé ọmọ ẹ̀ ò ní lè ṣe. Ìwọ náà ló tún wá padà wá tó o tún ní ká tún bẹ́ẹ̀ yí i padà. Ah, ṣé wọ́n ń ṣe bẹ́ẹ̀?
Yọba, ìjọ kìíní àná tẹ́ ẹ wá fúnra ara yín lẹ́nu wọ́n sínú àkòkì pé ń tẹ́ ẹ fẹ́ nì ẹ sì mú.
Ẹ wo,
Ẹ wo ohun tí mò ń sọ yé mi o. Mo ní kí ẹnikẹ́ni má dá sọ̀rọ̀ mi. Ẹni tí ò bá mọ̀ bó ṣe lè dá sọ̀rọ̀ kó gbé ẹnu ẹ̀ dákẹ́. Gbé dákẹ́ o, ẹ gbé dákẹ́ o.
Olórí, èmi mú wá gẹ́gẹ́ bí àbá ni o. Ẹ bá sọ fún ìyá ọba kí wọ́n tún wo inú àpòkí wò, kí wọ́n tún wo nǹkan tó ń bá tún fẹ́.
Ẹ̀mí tiẹ̀ á gùn.
Àṣẹ, àṣẹ.
Ó tì o, kẹ́mi ẹ̀ tó gùn, ìyá ọba.
Olórí.
Gẹ́gẹ́ bí ipò tó dì mú nínú ẹgbẹ́ yìí ni o. Èmi gbà o wípé kí gbogbo ọmọ ẹgbẹ́ yìí pátápátá ká bá ẹ dá nǹkan ọmọkùnrin ọmọ ẹ padà, àmọ́ kò ní dọmọ láyé, tàbí ká gba ipò ọba yẹn dànù kúrò lọ́wọ́ ọmọ yẹn. Bẹ́ẹ̀ ni.
Olórí, gbogbo ẹgbẹ́, ẹ wo, ẹ má tiẹ̀ lọ síbi pé ká gba ipò ọba lọ́wọ́ ọmọ mi rárá rárá. Ẹ rí ohun tí mò ń sá fún rèé o. Yẹ̀yẹ́ ni mi ò fẹ́ fọ́ba. Ẹ mọ̀ pé obìnrin kan ṣoṣo, olórí, ó lè tú gbogbo ìlú nígbà tó bá bẹ̀rẹ̀ sí sọ káàkiri wípé ọba ò lè ṣe o, ọba ò lè ṣe o, ẹṣin inú ìwé lọ́ba. Ẹ mọ̀ pé nǹkan ó bàjẹ́. Ẹ torí náà kọ́, olórí, ṣe rí tẹ́ ẹ bá ní ẹ dá nǹkan ọmọkùnrin kábíyèsí padà kó lè bóbìnrin ṣe, ṣùgbọ́n kò ní dánmọ́. Ìyún tẹ́ mi lọ́rùn, ó tẹ́ mi lọ́rùn. Wọ́n ti bímọ tẹ́lẹ̀, wọ́n ti bí kan, kọ́lọ́hún bá wọn wò ó.
Tó bá rí bẹ́ẹ̀, àṣẹ́gun. Ṣùgbọ́n o, ìyá ọba, kẹ́tí kó o gbọ́ dáadáa o.
Olórí.
Gbogbo nkíhun gẹ́gẹ́ bí àjò tí ọba bá fẹ́ máa lò láti ìsín lọ, ní jíjẹ ni o, ní mímu ni o, ní lílò, ní sísùn, o gbọ́dọ̀ máa mọ̀ nípa ẹ̀ o. Ah, ó gbọ́dọ̀ máa ṣàlàyé fún ẹ kíníkíní, nítorí pé kíni ọ̀dọ̀ wa lẹ̀mí ẹ̀ wà o.
Ẹ wò ó, olórí, ẹ fìyẹn lẹ̀ fẹ́mi, ìyẹn ò le rárá. Ṣé ẹ rí kábíyèsí tẹ̀ ń wò yẹn, kò sí nǹkan tó lè ṣe tí ò ní sọ fẹ́mi yẹ. Èmi ni mo bí nǹkan mi. Ah, bóyá kò yé yín. Ṣé ẹ rí orí àpèrè tí kábíyèsí wà yẹn, bíi pé mi gan ni mo jókòó síbẹ̀ ni. Ó fi hàn pé kò sí ní tó lè ṣe tí mi ò ní mọ̀. Ẹ fìyẹn lẹ̀.
Olùgbèjà.
Gbèjà
mi sówó, gbèjà mi sọ́mọ, gbèjà mi sáìkú baálé ọ̀rọ̀, kí n má jì sọ́gun àìlópin.
Kábíyèsí.
Mo ní kí n tètè sọ ilé ìfún ẹ kó tó di pé ó máa pẹ́ díẹ̀ kí n tó padà wọlé, nítorí èmi àti kábíyèsí tó wò yẹn, àjọ fẹ́ sáré débi kan sìn.
Ṣé tí ẹ rí nǹkan kábíyèsí ọlọ́kìn tí mo rí léni? Ah, ó múnú mi dùn gidi gan-an. I'm his fan.
Ṣé o mọ lọ́kìn ni?
Mo mọ̀ wọ́n, but first time tí màá rí wọn lélẹ́yìn náà.
Ah, bẹ́ẹ̀ni, kò lè wá fún.
Coronation ni.
Bẹ́ẹ̀ni.
Yeah, I'm so happy.
Èmi àti ẹjọ́ lọ sí school ni. Bẹ́ẹ̀ni, ó dẹ̀ lọ síbi kan gbà yẹn náà ni ó ṣe wá. But ǹjẹ́ o mọ tó wá ṣe?
No.
O mọ program tí mo sọ fún ẹ nípa ẹ̀, tí mo ní wọ́n pè wá sí Abuja? Tí mo ní ẹ ò pé àwọn ọba 10 kan pé wọ́n pè wá síbẹ̀, tí wọ́n họ̀nà láti sọ pé kí wọ́n wá, tí mo náà fẹ́ lọ ní next month. Yeah. Àti bí last 2 weeks náà ni wọ́n ti ń send message sí mi pé kò lè jẹ́ next month mọ́, wípé a ní láti wá síbẹ̀. Ó ní ọlọ́kin wá rán mi létí fún sìn wípé compulsory pé mo gbọ́dọ̀ wà bẹ́ẹ̀, torí àwa 10 ni wọ́n pè. Kò dẹ̀ yẹ kó jẹ́ pé irú mi ni ò ní síbẹ̀. Èmi tí mo ṣẹ̀ṣẹ̀ joyè tí ò pẹ́, ọ̀nà ńlá ni láti jẹ́ kí wọ́n arú bẹ̀ yẹn.
Okay. The end of the month.
Not end of the month o, even kí tún ṣe next month gan, ọ̀la ni, ọ̀la là ń lọ. Òun lọ lọ́kìn wa rán mi létí fún yẹn pé mo gbọ́dọ̀ débẹ̀, àná máa lọ.
Kábíyèsí, ah, kí lẹ̀ ń sọ yìí náà? Ah, ah, ẹni iṣẹ́ yìí ọmọ kan tó wà ńlẹ̀ ni.
Kí ló wà ńlẹ̀?
Ah, ẹ mọ̀ náà.
Pé
This is the fifth day. Pẹ̀lú gbogbo nǹkan tó wà ńlẹ̀ tí mo ti ń ṣe lọ́wọ́ látijọ́ yìí, òní ló pọ́jọ́ karùn-ún.
Òun ni mo ṣe sọ pé
Ọ̀la ló máa pọ́jọ́ kẹfà.
Mo mọ oògùn tí wọ́n kó fún ẹ. Ṣé bó sọ fún mi ńgbà tẹ́ dé? Ó dẹ̀ ni wọ́n ní kó máa lò ní ọjọ́ kọ̀ọ̀kan fún ọjọ́ 7. Ó ti lọ́jọ́ 4, ọ̀la lọ́jọ́ karùn-ún. Pátápátá ẹ̀ máa dé nírọ̀lẹ́ ọjọ́ kẹrin, Ọjọ́ kẹfà.
Ah, Kábíyèsí, this is risky. No, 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 no. Not now. Tẹ́ bá tẹ́ máa lọ, tẹ́ bá máa honour any invitation, kò kí ń ṣèsìn. Tẹ́ bá lè máa dé, tẹ́ bá dé, nǹkan tí kọ̀ọ̀kan bá delay nǹkan.
Ah, má preempt nǹkan tí ò dáa náà. Ṣé kí n má dá president lóhùn ni? Àbó mọ̀ pé opportunity ńlá lè jẹ́ fún mi. Àwọn ọba tó jù mí lọ wà bẹ́ẹ̀, wọ́n pè wọ́n. Èmi náà wá pè láàárín àwọn ọba ńláńlá yẹn.
But èmi yìí náà mọ̀ nǹkan tó wà ńlẹ̀ náà.
Má worry, má worry, má worry. Ó yá, tún wá kí. Tún wá tún kí, mo ti ń lọ, mo ti ń lọ, mo ti ń lọ, afẹ́ débi
Ah, ara mi dẹ̀ rọ̀, inú mi ò dùn, kábíyèsí.
Kò sí wàhálà, kò sí.
I'm not comfortable with this decision. I'm not.
Ó yẹ kó yìn mí bí mo ṣe pè é tí mo wá sọ fún ẹ yìí.
I am not comfortable with it.
So ní sùúrù, kò lè sí problem. Báwo ni? Ẹ pẹ̀lẹ́, ẹ rọra. Ṣé ètò lọ sí ọ̀dọ̀ mọ́mí ẹ̀ ṣó ti padà dé? Ó ti dà bẹ́ẹ̀ ni. Ah, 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 ah. Báwo ni? Pẹ̀lẹ́ sànyà, pẹ̀lẹ́. Ah.
Kábíyèsí o, ayé mojúbà, àfíjú tó fowó òyìnbó fọ́kọ mu, olórí tí ò forí dààmú ẹni tí ń bẹ lọ́hùn, ẹni à ń wò lẹ́yìn ká tó ṣẹ́jú pẹ́, ó ti wà lókèrè réré. Ẹkùn ńlá ọkọ̀ Àjọkẹ́, kẹ́ ẹ pẹ́, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ gbó kùjẹ́kùjẹ́, kábíyèsí o.
Ẹ káre, ẹ káre. Tẹ́ ẹ bá tún ti fẹ́ mú mi lẹ máa ń há sórí dáadáa, àbí? Ẹ káre, ẹ kú ìtọ́jú ààfin o. A máa ju yín ṣe o, kò ní bàjẹ́ fún yín. Ẹ ní báráyé fọwọ́ tí ẹ rí tí yín ṣe nínú ààfin. Mo really appreciate gbogbo yín. Wọn ò fẹjọ́ kankan sùn nù yín, so ẹ múṣẹ́ yín lókùnkúndùn. Ẹ rí tí yín ṣe láàfin o. Ẹ pẹ̀lẹ́ sànyà.
Kábíyèsí.
Báwo ni?
A dúpẹ́ Ọlọ́run, kábíyèsí.
Mọ́mí ẹ̀ ń kọ́? Sọ́n ti wà ókè dáadáa? Then you can go, don't worry. Ẹ máa lọ́n ti yín. Yeah. Kí ló tún ṣẹlẹ̀?
Èmi ọkàn mi ṣáà ń ṣe bákan bákan ni, mi fẹ́ kẹ́ pẹ́.
Mi ò lè pẹ́ ẹ̀, ó ṣáà ní nǹkan tó wà nílẹ̀. Èmi fún ara mi mọ nǹkan tó wà nílẹ̀. Kí ni mo fẹ́ pẹ́ fún?
Kábíyèsí, ẹ máa pẹ́. Ẹ̀yin kọ́ lẹ tún sọ fún mi pé wọ́n ní ẹ tún máa dún fún dinner kan àbí nǹkan kan.
Dinner wo ni mò ń dúró fún? Dinner tó fẹ́ bẹ̀rẹ̀ ní 5:30. Tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀ 5:30, within one hour tí bá wà ńbẹ̀, mo ti kúrò ńbẹ̀, mo ń lọ tèmi nìyẹn.
African time nǹkan.
Ok, kí ló ń sọ yìí?
Kẹ́ tètè dé ni, ẹ ṣáà mọ̀ nǹkan tó wà nílẹ̀.
Má tètè dé ni, mo ti mọ tó wà nílẹ̀. Àjọkẹ́.
No, baby.
I miss you. Later. Àjọkẹ́. Okay.
Ẹ má fojú mi sọ́nà.
See you soon there. Yeah. Love you more, baby. Mo expect kò sọ bẹ́ẹ̀, àmọ́ kì í ṣẹjọ́ mi o. Dinner tí mo sọ fún ẹ, ó ní meeting tí a kọ́kọ́ ṣe kó tó di pé a fẹ́ lọ fún dinner yẹn. Àmọ́ gbà tí a wà ní dinner yẹn, òun ni wọ́n jẹ́ ká mọ̀ wípé president ń bọ̀ ńbẹ̀ láti wá bá wa. Bá a ṣe jókòó nìyẹn. President ń bọ̀, president ń bọ̀, president ń bọ̀, òun la jókòó fún títí títí o. Téèyàn bá dẹ̀ dìde tó bá lóun lọ, ó lè lọ bọ́ sí ìgbéraga láàárín àwọn tí mò ń sọ yìí. Òun ni mo ṣe jókòó díẹ̀. Ká tó wí ká tó fọ̀, time ti lọ o. Apartment tí mo fẹ́ sùn, mo ṣẹ̀ débẹ̀ ń sìn ni.
Ṣé ẹ máa go?
Kí ló dé tó ń sọ báyìí? Ṣé màá máa ṣera mi ni? Mo mọ nǹkan tó wà nídìí ọ̀rọ̀ yìí, mi ò lè má ṣera mi. Olórí, láàárọ̀ ọ̀la, very early tomorrow morning, wàá rí mi.
Ṣé ṣú ọ nígbà wo báyìí torí Ọlọ́run ẹ time ti lọ.
Early flight ni, 10 a.m. ní flight yẹn láàárọ̀ ọ̀la.
Tó bá wá dé ńkọ́ báyìí?
Ah, láìpẹ́ láìjọ títí tí ó wá pẹ́ jù títí 12 máa dé eré ọjà, wàá rí mi.
Mo ti gbọ́.
Má bínú, tí n bá tún wọnú room àtúpẹ́ ẹ̀. Ọṣẹ aya mi, ọṣẹ.
Kábíyèsí o. Kábíyèsí o.
Báwo ni?
Kábíyèsí o. Kábíyèsí.
Mo mójú ìyá àbí?
Bẹ́ẹ̀ ni sà, látọ̀dọ̀ ọba Adédọ̀tun sà.
Mo ń wojú yẹn. Kábíyèsí ńkọ́?
Wọ́n wà dáadáa sà, wọ́n wà nínú room, wọ́n ní kẹ́ yọjú sáwọn.
Mo rò pé kábíyèsí sì wà níbi tá a ti ń ṣe meeting ni.
Rárá sà, wọ́n ti wà nínú room, ó rẹ̀ wọ́n díẹ̀.
Ó rí Adédọ̀tun?
Bẹ́ẹ̀ ni sà.
Ó rẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló lè ṣẹlẹ̀?
Kábíyèsí sà.
Patrick.
Kábíyèsí sà.
Pẹ̀lẹ́, àárọ̀ ọ̀la àbí?
Mo ṣì ní kí n wọnú room mi kí n pe intercom ọ̀dọ̀ yín.
Kí ló tún ṣẹlẹ̀?
Wọ́n ti change flight ticket yín from 10 a.m. to 4 p.m. sir.
Mi gbọ́.
Mi ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn airline yẹn sir.
4 p.m. From 10 to 4 p.m.
Kò tí ẹ̀ ń ṣe ẹnìkan ló affect, ẹ̀yin àti kábíyèsí bíi mẹ́rin kan ló affect. Mo ń wò bí a kà try flight mi àbí ká retain that 4 p.m. sir.
Ohun tó máa ṣẹlẹ̀ ni pé jẹ́ kí n wọnú room tọ̀dọ̀ tèmi náà. Èmi náà make àwọn calls kan, máa dẹ́ get back sí ẹ.
Okay, kábíyèsí.
Okay.
Yeah, mama expect calling.
No problem, no problem.
Kábíyèsí.
Ìwọ nìṣó lọ́dọ̀ Adédọ̀tun.
Okay, sir.
Kábíyèsí.
Ah, báwo ni? Pẹ̀lẹ́, kábíyèsí ńkọ́?
Wọ́n wà ní room lókè.
Okay.
Yes, sir.
Àmọ́ bá bá ti wá lò tán, bá bá ti parí lílọ rẹ̀ lẹ́yìn ọjọ́ 7 ni, kí wọ́n má jẹ́ kí ìta aṣọ gbẹ̀yìn wọn tà sí o. Nítorí pé bẹ́ẹ̀ bá fi lè jẹ́ ó yẹ̀ bẹ́ẹ̀ bá ilé súnmọ́ra yín, ó ṣeé ṣe kí wọ́n ó di lákìrìbọ̀tò.
Ẹ jọ̀ọ́ má bínú. Tí kábíyèsí bá tàsé láti bá wọn lájọṣepọ̀ tí wọn ò ṣe, olórí lè di lákìrìbọ̀tò. Ìyẹn ò lè ṣẹlẹ̀ torí ohun tí kábíyèsí ń wá ni ó di dandan kan súnmọ́ ìyàwó wọn. Nítorí adé ń wá kó lè tọba lọ́wọ́.
Ẹ rà ìyá wa o, ìyá wa ẹ ra wa. Ẹ pè mí lẹ́ẹ̀kan, ṣùgbọ́n gbàtẹ́ pè mí gbà wọn, mo fẹ́ máa bọ̀, ẹ wá ní dúró ná. Ìgbà tí mo wá fọ mọ́tò tí mo ń fọ̀ tán, ìyá wa, mo wá ní kí wọ́n bá yín pé kí lẹ fẹ́ rán mi. Ìyá wa.
Abeg, kí ló ṣẹlẹ̀? Àtìgbà wo mo ti bá ẹ sọ̀rọ̀ after one hour. Dìde wájú mi. Ojú mi tí mo dì, tí mo bá là, tó bá ṣì wà wájú mi. Ẹsẹ̀ ẹ̀yẹn gangan ni mo máa yọ tí máa fi nà ẹ́. Get out of this place.
Babolóyè.
Ah, olórí.
Ẹ wá.
Ṣé kò sí? Olórí, ìjọ ẹ ṣàlàyé fún mi. Gbogbo ohun tó kí ló fún gbogbo ohun tó dé nípa ẹ̀sọ́ fún mi, kí ló ṣẹlẹ̀ gbọ́gbọ́? Ẹ́ ìpè jáyà lẹ́pẹ̀ mí yìí, bí mo ṣe ń bọ̀ tí mo rí mọ́tò gan àyà mi kọ́ làgàrà pé ah, ṣé lóòótọ́ ni? Torí mò ń wò pé ṣé olórí ló pè mí ṣá lóòótọ́ nọ́mbà yìí ni mo rí. Àfi bá ṣe déédéé pè mí yẹn, kí lẹ wá ṣe ń bí? Ṣé àbẹ́yìn lẹ ń kọ́ bí ni? Kó má jẹ́ pé bóyá ọ̀rọ̀ ọmọ onílẹ̀ wàhálà wọn ni ó dé tẹ́ fi ránṣẹ́ pè mí. Ẹ ṣàlàyé fún mi.
Èmi kọ́ mò ń kọ́ bí.
Ah, ẹ kí wàá lè wá pè mí wá ṣe ń bí?
Babolóyè.
Olórí.
Tí
Tẹ́ ẹ bá fẹ́ ya amọ̀niṣe ni. Aṣeni tó bá ní dàrú. Ó yẹ kẹ́ pity condition mi.
Olórí, kò sígbà tẹ́ ẹ pè mí tí mi ò jẹ yín. Mo ń pity condition yìí. Iṣẹ́ wo lẹ rán mi tàbí tí kábíyèsí rán mi tí mi ò jẹ? Ẹ olórí, mo ń káàánú yín. Ẹ̀ṣẹ̀ wo ni mo ẹni tí n bá ṣe pàtó ní kẹ́ ẹ sọ.
Olóyè, pity condition mi.
Olórí, yóò wọ́n sọ Ọlọ́run, mo pity condition mi. Ó ti tó olórí, kí lẹ̀ ń ké fún? Mo kúkú pity condition yìí. N tó bá ṣẹlẹ̀ gan-an ni kẹ́yìn sọ fẹ́mi.
Èmi àti yín ṣàlájọ lọ síbi tá a lọ lọ́jọ́ sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà dẹ̀ mọ gbogbo nǹkan tó sọ fún wa.
Mo fetí mi gbọ́.
Babolóyè.
Olórí.
Gbogbo oògùn tán kó fún mi pátápátá ni mo ti lò.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, ẹ ìfura ń ṣeré.
Wọ́n ní tó bá ti pé ọjọ́ 7 pé kí n stop. Èyí gangan ló pọ́jọ́ 7.
Àdúpẹ́.
Wọ́n ní tó bá ti pọ́jọ́ 7 kémi àti kábíyèsí kájọ lájọṣepọ̀.
Àwọn sọ bẹ́ẹ̀ lóòótọ́.
Kábíyèsí dá.
Ẹ ẹbí wọn lọ Àbújá ni, ó yẹ kán dé. Bóyá ó dá mi lójú bá délé yìí. Orí adé ò dẹ̀ ní sùn ta.
Kábíyèsí ò lè dé. Kábíyèsí sọ pé àwọn máa dé lánàá. Wọ́n sọ fún mi kò sí nǹkan tó fi àṣọ mi tọ́ pé àwọn máa dé lánàá. Àwọn ọ̀dà àwọn òde.
Wọ́n máa dé. Ṣé ìbá wọn sọ̀rọ̀ lẹ́yìn?
Ẹgbọ́n báyìí olóyè, ẹgbọ́n nǹkan tí mo fẹ́ sọ náà. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n mi, ẹgbẹ́ ẹ̀gbọ́n mi. Onílọ́pọ̀jọ́ keje, kábíyèsí làwọn máa dé lẹ́yìn. Ìgbà tí màá ti bá wọn sọ̀rọ̀ tán láìpẹ́ yìí, wọ́n ní flight táwọn máa gbé pó ní fault. Kábíyèsí tí mo mọ̀ dẹ̀rẹ́, wọn ò lè lo any other airline àfi yẹn nìkan. Tó bá tẹ̀ láwọn máa wọ mọ́tò wá bí by gan, he cannot get here today.
Sọ̀rọ̀ ìṣòro ńlá rèé.
Tí kábíyèsí ò bá wá délé ni kí ló máa ṣẹlẹ̀?
Olórí, mẹ́wàá ṣẹlẹ̀. Aburú ńlá rèé o.
Aburú ńlá? Kí láburú tó máa ṣẹlẹ̀? Wípé mo máa ya lákìrìbòtó.
Olórí, ẹnu mi ò gbọ́ àti sọ ohun tó máa ṣẹlẹ̀ nìyẹn.
Babolóyè.
Orí mi o.
Babolóyè.
Arákùnrin dẹ̀ dábọ̀ ọ̀rọ̀ yìí tó.
Babolóyè, ẹ má yẹ káyé mi bàjẹ́.
Olórí, ayé mi ò ní bàjẹ́.
Ayé mi ti fẹ́ bàjẹ́ báyìí. Ẹ wo.
Olórí.
Ẹ ṣàánú mi.
Orí ibi ọyàn mi lẹ káwọ́lé. Báwo ló di? Mo gbé ẹ má tẹ̀ mí sọ.
Babolóyè.
Ẹ má bọ̀.
Àjọkẹ́, Títílayọ̀, Abọ́láńlé, aya Adéyínká, olórí, I am so sorry. Mo mọ bó ṣe lè hàn ọ̀fẹ́ tó. Mo mọ nǹkan tó wà nílẹ̀. Wípé mo gbọ́dọ̀ délé ní ọjọ́ keje láti ṣe nǹkan tá a fẹ́ ṣe bí ni mo fún yín ní go ahead láti lọ síbẹ̀. Ó dẹ̀ yẹ kó gbà mí gbọ́ pé mi náà ò ní fi ṣeré. Àmọ́ ó bà ní kò tí bàjẹ́. Sórí ọ̀rọ̀ appointment yìí, ọ̀rọ̀ meeting tí mo lọ fún èyí wà very very important. Ó dẹ̀ mọ ọ̀rọ̀ government. Tí wọ́n bá ti pè ẹ́, tó o bá ti make ara ẹ available, wọ́n á rò pé ó serious ni, wọ́n á rò pé ó ṣe tiwọn ni. Wọ́n really appreciate me gan. When I talk, my appearance, my presence, wọ́n máa ń feel ẹ̀ gan. And tó bá dẹ̀ ti di wípé èèyàn ń gbéra ẹ̀ sá, wàhálà ni. Mi ò mí ní láti pẹ́ báyìí. Mi mí nẹ̀. Ìtorí ẹ̀ náà ni mo ṣe ń tètè sáré bọ̀. And thank God pé lóru tí mo dé yìí náà, ilẹ̀ ò tí ì mọ́ lọ́jọ́ keje tí mo dé yìí náà láti ṣe ohun tá a bá fẹ́ ṣe. Dúndùn lọ́sàn máa sọ. I believe so.
8.
What do you say?
You came on the 8th.
No, on the 7th.
8.
On the 7th.
8. Look at you. Phone. What phone? And what is today's date? This is 2:45 a.m.
This is the eighth day.
Time ó lè sọ pé 8 lóòótọ́, but àwọn alálẹ̀ àbámi gbé sí 7.
Alálẹ̀ are not fools.
Ní sùúrù, wọ́n understand nǹkan tó ń ṣẹlẹ̀. Alálẹ̀ àbámi gbé sí 7th. Ó ti bọ́ sí 8 lóòótọ́, alálẹ̀ àfojú 7th wò. You know I am a king. Ẹnu àṣẹ wà lẹ́nu mi. Gbogbo tẹ́ ẹ lọ ṣe yóò ní já sásán. It's not that I am happy about the whole thing, but kò sí bó ṣe lè wù kó rí, Elédùà ṣe ìyanu. Nǹkan máa yàtọ̀. It's okay, it's okay, baby. I think this works. Tó ti ń sìn, jẹ́ kí n lọ shower, jẹ́ kí n lọ.
It's late.
Adéjọkẹ́.
It's late. It's late.
What is late? Don't worry.
You came late.
Put your
I knew you were going to be late. I knew it.
It is not my fault, Adeyinka. I'm sorry. It is not my fault, baby Adejoke. Okay, sorry. Àwọn alálẹ̀ àbáwá ṣe àgbàgbọ́. Okay.
Adeyinka mi, is that you? Adeyinka, mo feeling kankan sí.
Same here.
Are you for real?
I'm feeling it too.
Is it what I think? What is it?
No, no, yes.
Adeyinka?
Yes.
Is this you?
Yes.
Adeyinka, this is you.
Nísòro, ó dà pé ara mi ti dìde o.
This is you. This is you that I know.
Ó dà pé mo gbéra o.
Yeah.
Ó dà pé mo gbéra o.
Oh my God. Oh my goodness.
I told you, mo sọ fún ẹ, mo láwọn alálẹ̀ wà ń bẹ̀ pẹ̀lú mi. I am the king. Àwọn alálẹ̀ wà pẹ̀lú mi.
Yeah. Ah, Adeyinka. Yeah. Eh. Adeyinka. Adeyinka, you came.
Adéjọkẹ́. Adéjọkẹ́.
Yeah.
Adéjọkẹ́. Let me remove the trouser. Jẹ́ kí n bọ́ ṣòkòtò yìí. Adéjọkẹ́, jẹ́ kí n bọ́ ṣòkòtò.
Adeyinka.
Fún mi láyè, jẹ́ bọ́ ṣòkòtò.
Bó ti dé lánàá.
Èmi náà dá. Èmi dá, èmi dá. Èmi dá sí.
Ẹ kúlé, ẹ kúlé.
Ẹ káàbọ̀.
How are you?
I'm fine.
Jọ̀rẹ́.
Yes.
Jọ tó ní Ọlọ́run. Àbọ̀wọlé kọ́ bí mo ṣe ń bọ̀ yẹn bí ń pa mí gidi ni. Kí lẹ nílé téèyàn lè jẹ?
Rice wà lè. Yá kí n lè bá yín tẹ̀bà, èwo lẹ fẹ́ ń bẹ̀?
Rice àbẹ́bà. Kò sí ìtò gbé síwájú mi tí mi ò jẹ. Wàhálà tí mo ṣe ní sáìdì ti pọ̀ jù. Ebi yẹn dé. Bangwa bangwa bangwa.
Ẹ jẹ́ kí n sáré bá yín warm rice yẹn. Ẹ má worry, mo ń bọ̀.
Tètè tètè jọ tó Ọlọ́run jọ.
Mo ń bọ̀ sàn.
Ah. Yé. Kábíyèsí o.
Olóyè ọ̀tún, bolẹ̀ wà?
Aláìlúwà, kábíyèsí o, kábíyèsí o.
Ibo lẹ wà ní mò ń sọ?
Mo ṣe wọlé ilé mi ni mo wà.
Ẹ wà nílé ọ̀dọ̀ yín. Oh, better. Ẹ máa bọ̀ ní palace bye bye bye.
Kábíyèsí, ṣé kìí ṣe pé nǹkan ṣẹlẹ̀ láàfin?
Ẹ máa bọ̀ ní palace bye sẹ́.
Kábíyèsí o, tọ́ba láṣẹ o. Kábíyèsí, mo dé tán báyìí, mi lẹ rí báyìí sá.
Better.
Kí ló dé tẹ̀ ń pariwo tó tó báyìí? Kí ló dé, kí ló fariwo?
Kábíyèsí ló fóònù mi, wọ́n ní kí n yọjú sáwọn.
Ẹ̀yin, kí ni ariwo nínú yẹn pé ẹ yọjú sí kábíyèsí o? Kí ni ariwo nínú ẹ̀?
Èèyàn mọ ohun tí ó fẹ́ ṣẹlẹ̀. Tọ́ba bá ti pè èèyàn, èèyàn mọ ohun tó dé. Ìyẹn ló fi gbọ́ gbogbo ariwo mi. Jẹ́ kí n yára tara ṣàṣà kí n lọ rí wọn.
Ṣé wàá ní jẹun ni?
Ààrẹ ń pè òun dífá. Kábíyèsí pè mí kí wọ́n máa dúró jẹun. Àrífín nìyẹn ńlẹ̀ Yorùbá. Mo dé tán.
Ẹ wò, ẹ ṣáà rọra o, ẹ rọra o.
Ó jàre.
Àbí kí wàá lè léyìí báyìí?
Kábíyèsí, ẹ wò ó, ohun tí ò dáa ò dáa, kò lóko méjì, kò dáa ni. Torí Ọlọ́run, Kábíyèsí, ẹ wo, ìwà tó burú gbáà ni. Kódà kò ṣe ohun tó ṣe máa fetí gbọ́, ìwà tí ò dáa ni. Àmọ́ kábíyèsí, torí t'Ọlọ́run, ẹ wò ó, ẹ má bínú, ẹ má bínú. Mo mọ̀ pé ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ burúkú tí ò ṣe é gbọ́ sétí ni.
Kí n má bínú fún kíni? Ìwọ náà sọ jáde ń sìn, o ní kò ṣe é gbọ́ sétí.
Kò ṣe é gbọ́.
Ṣẹ́rù mi ló yẹ kí irú ilé ìṣẹ̀lẹ̀ sí?
Kábíyèsí.
Àní ṣé mi ló yẹ kó ṣẹlẹ̀ sí, mò ń bí ẹ.
Kábíyèsí, ẹ ti ń bínú.
Ọ̀dà, mo ti gbọ́.
Ohùn yín tún ti ń le.
Kí ni purpose tí mo wá fi wà níbí?
Ẹ kábíyèsí, ẹ wò, mo falálẹ̀ bẹ̀ yín.
Mo ti gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ kábíyèsí.
Ó ti yé mi.
Ẹ jọ̀ọ́, ẹ dákun.
Lémi nínú ìlú yìí pẹ̀lú level mi.
Kábíyèsí, ẹ fọwọ́ wọnú.
Ó ti yé mi.
Ẹ wò ọbẹ̀.
Lánrè, o mọ̀ pé mo respect ẹ tẹ́lẹ̀, mi àtẹ́dẹ̀ tí mo ra kí n tó dépò yìí. Ṣó ti yẹ? Dìde, má worry. Dá mi down tó wà nílẹ̀ yìí. Dìde, jókòó mi. Hello.
Kábíyèsí.
Báwo ni?
Kábíyèsí.
Báwo? Níbo ló wà?
Kábíyèsí.
Bàbá olóyè.
Kábíyèsí.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó ń bí mi nú gan ni.
Kábíyèsí o, ẹ máa wọlé.
Ó jẹ́ ohun tó ń bí mi nú gan. Gbogbo ọ̀nà kọ̀nà ni mo lè gbà láti dá sẹ̀ríà.
Kábíyèsí.
Ibikíbi tó bá fẹ́ jásí kó jásí. Èwo ni wọ́n òṣì nínú ìlú? Kí ni túmọ̀ eléyìí?
Kí nìyẹn kábíyèsí? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló?
Sọ̀lúdẹ̀rọ̀ àbí kí lẹ pé oyè tí Kìlání jẹ?
Ẹ kí ló wí? Kí ni ó sọ fọ́sẹ̀ ti ṣẹlẹ̀?
Sọ̀lúdẹ̀rọ̀ àbí?
Ẹ Sọ̀lúdẹ̀rọ̀.
Òun ló fẹ́ máa ní ìlú lára àbí? Pẹ̀lú òun àti ọmọ ẹ̀. Ó di ẹ̀ẹ̀kejì tí wọ́n máa report ọmọ ẹ̀ fún mi wípé òun àtàwọn boys ẹgbẹ́ wọ́n á dẹ̀ lọ sí orí ilẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́, wọ́n á lọ dà wọ́n láàmú bẹ́ẹ̀ wípé àfi táwọn bá gbowó.
Ọmọ Sọ̀lúdẹ̀rọ̀.
Àwọn tí wọ́n ti kọ́lé tán, wọ́n á lọ síbẹ̀ wípé dandandandandandan àfi káwọn gbowó ilé tí wọ́n kọ́. Kí ni túmọ̀ yẹn nínú ìlú wo? Gbogbo àwọn nǹkan tèmi débi láti correct yẹn o, láti correct gbogbo àwọn ìwà ìbàjẹ́ tẹ̀yìn ń fi ọwọ́ bò mọ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láyé wẹ̀ bàjẹ́ dànù ní mí. Ẹ tètè lọ sọ fún.
Máa débẹ̀.
Ẹ lọ sọ fún.
Kíákíá.
Tẹ́ ẹ bá tètè lọ sọ fún kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ pẹ̀lú òun àtọmọ ẹ̀. Ẹ̀wọ̀n ló máa sùn. Ẹ̀wọ̀n ni.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ọ̀dà.
Kábíyèsí, ṣé gbogbo ohun tí ó ń bí inú rẹ̀ ti sọ yìí?
Kò tó torí àbí?
Ó tó torí jù bẹ́ẹ̀ lọ.
Àbí ìwọ wà bẹ́ẹ̀ bí mo ṣe sọ fún ẹ?
Kò lè wọ ọbẹ̀ ṣe sọ ni. Torí pé ó ń déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ́yìn, ó ń dasọ.
Àbí?
Ló jẹ́ kẹ́ sọ. Ṣùgbọ́n kábíyèsí, ẹ má bínú.
Olórí, how are you?
Olórí, ẹ̀ka.
How you doing? What happened? Kí ló ṣe ẹ́ tójú ẹ̀ rí báyìí?
I'm not fine.
Kí ló ṣẹlẹ̀?
Ṣe lójú mi kàn ń bóyì bóyì bóyì. I feel so tired and weak and I feel dizzy.
Wow. Ṣé o ti wá yọ hospital kó tó dípò ń bọ̀ ní palace ni àbí báwo?
No, ló rẹ̀ mí sí.
Ok, o mọ̀ tó máa ṣẹlẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Màá ní kíkan nínú àwọn boys yẹn kí wọ́n mọ bó ṣe máa gbé ẹ lọ sí hospital àbí?
Okay, no, not now. I'm tired. Mo ní láti rest ni. Tí bá ti rest ahead, then I will.
O sure pé kì í ṣe pé o fẹ́ lọ sí hospital báyìí?
Mo fẹ́ rest.
Pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ olórí.
Pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Oh, sorry. Ah, it's unusual. Sorry there.
Abẹ́ ẹ̀ fi bí ogun ojú iná bẹ̀rẹ̀ fún wọn.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ogun ojú iná.
Báwo ló ṣe rí?
Ojú àrò ló ń wà, wọ́n máa ń sọ̀rọ̀ ni.
Ojú iná.
Ẹ wọ́n bá ti lè mú kọ́ọ̀pù kan, òyì yẹn á wálẹ̀.
Ẹ jẹ́ ká fi lára balẹ̀ náà. Ṣó ti yé yín kó tó di wípé a máa máa ṣe gbogbo yẹn? Tó bá rest tán tí ò bá wà òkè, a gbé lọ sí hospital. Tí wọ́n bá wá rí nǹkan tó ṣe ń bẹ̀, ẹ wá lè ṣe ìtẹ̀sọ yẹn. Ẹ pẹ̀lẹ́.
Ìgbà yẹn ló lè kan ojú iná.
Bẹ́ẹ̀ni. Báwo lọ̀rọ̀ owó ti bí?
Ah, ọ̀la ni.
Ọ̀la ni. Ẹ bá ti gbà á, ẹ mọ bẹ́ẹ̀ ṣe jọ máa yanjú ẹ̀ láàárín ẹ̀yin àtàwọn olóyè.
Mo ti gbọ́.
Kò sí ètò kan níbẹ̀.
Mo ti gbọ́.
Ti gbọ́.
Ṣé mi lè máa lọ ilé kábíyèsí?
Kí ló dé?
Kò sí nǹkan kan.
Ṣé bẹ́ẹ̀ mi mo gbéṣẹ́ fún yín? Dr. Akin, báwo ni? Are you serious? Olórí ti lóyún? Ha! I am so happy. Inú mi dùn gan. Thank you so much. O ṣé gan, o ṣé gan, o ṣé gan. Ẹ jẹ́ ká ti bẹ̀rẹ̀ sí ní wẹ́lẹ̀ báyìí láti ìsìn lọ. Ẹ yọjú sí mi ní palace, mo ń travel lọ́la. Tó bá di weekend, ẹ yọjú sí mi. Okay. Ó ṣé gan, ó ṣé gan, mo dúpẹ́.
Ok.
Bẹ́ẹ̀ sà, mo gbọ́ sà.
O gbọ́?
Congratulations sir.
Nítumọ̀ pé gbogbo ohun tí n bá sọ ló máa ń fetí sí.
No sir, tí olórí ẹnìkan mo gbọ́ sà.
Eléyìí nìkan ló gbọ́. Oníranù ni ẹ. Ṣàkọjú sọ́nà. Ah. Yeah. Ìyá ọba.
Kábíyèsí.
Ǹjẹ́ àwọn kan inú mi máa ń dùn ìgbàkigbà tẹ́ bá ti wà láàfin? Ṣé pé tó ti fi mílẹ̀ tó ń lọ nìyẹn?
Kò rí bẹ́ẹ̀ kábíyèsí. Kì í ṣe pé ó wù mí láti tètè fi yín lẹ̀ báyìí. Àmọ́ mo gbà pé kan ní o. Ìpè yẹn dẹ̀ ṣe pàtàkì. Lọ mítìnì.
Mo jẹ́rìí ìyá gbogbo ayé.
Àbí o.
Ẹni ayé ń fẹ́. Ẹ títí wá lọ nìyẹn. Ẹ má fi mi.
Kábíyèsí.
Ẹ pè mí.
Ẹ mo pè ẹ́. Ṣé o ti jẹun?
Ẹ mo wà òkè máa ṣe gan-an.
Ẹ àti ṣetán tá a bá máa lọ. Ó yá, gbé báàgì sínú mọ́tò. Tó ṣáà ti jẹun. Ó dáa.
Ṣé ó ń ṣe dáadáa pẹ̀lú yín ṣá?
Ó ń gbìyànjú.
Tí ò bá ṣe dáadáa, wọ́n pọ̀ ń bí o. Ẹ jẹ́ fún yín nǹkan kó máa.
Kábíyèsí, ó gbìyànjú, ó gbìyànjú.
Ó mà lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ. Mo dẹ̀ mọ̀ pé tí n bá bá yín sọ, possibility wà kẹ́ ẹ má lọ síbi tẹ́ ń lọ yìí mọ́. Torí inú yín máa ti dùn ju bó ṣe yẹ lọ.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ jẹ́ n gbọ́ kábíyèsí. Ẹ jẹ́ n gbọ́.
Ọmọ yín ti yún.
Ọmọ mi ò.
Olórí ti lóyún o. Bó ṣe yà yín lẹ́nu náà ló ṣe yà mí lẹ́nu. Ó pé ah, Ọlọ́run mà tóbi lọ́ba ọ̀tọ̀ mà ní tá à ń rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́lọ́run tó sọ di ńlá mọ́ mi lọ́wọ́ báyìí o.
Kábíyèsí.
Àti ẹ̀ lè bí wọn lé ètò ti.
Ẹ ní sùúrù kábíyèsí, ẹ ní sùúrù. Olórí Títílayọ̀.
Bẹ́ẹ̀ni.
Olóyún.
Bẹ́ẹ̀ni.
Èèwọ̀. Olórí ò lè lóyún.
Ìyá ọba, gbogbo àwọn nǹkan táwọn èèyàn fi nífẹ̀ẹ́ yín náà rèé. Lára àwọn nǹkan tèmi fún ara mi tí mo miss wípé mi ò sí lọ́dọ̀ yín púpọ̀ mọ́ pé mo ti wà lórí ipò yìí nìyẹn. Ẹ nífẹ̀ẹ́ àwàdà, ẹ láìkẹ́ máa pààyàn lẹ́rìn àbí gbéyàn lẹ́mìí sókè. Kí ni ìtumọ̀ eléyìí?
Kábíyèsí, kábíyèsí, ṣe rí eléyìí tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí? Kì í ṣọ̀rọ̀ àwàdà o.
Bíi ti báwo?
Kì í ṣe àwàdà. Olórí ò lè lóyún.
Dókítà pè mí, ó jẹ́ kí n mọ̀, kì í ṣe dókítà tí mo ṣẹ̀ṣẹ̀ ń lò, dókítà tí mo ti wà pẹ̀lú ẹ̀kọ́ tó di pé mo dọba tèmi àti ẹjọ́ mọ̀. Wọ́n sọ pé lóyún, kí ló ṣẹlẹ̀?
Tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́ lẹ confirm wípé olórí lóyún lóòótọ́, kábíyèsí, a jẹ́ pé mẹ́wàá ti ṣẹlẹ̀ láàfin.
Ẹ kí lẹ̀ ń sọ kò yé mi.
Kò gbọ́dọ̀ lóyún ni.
Ẹ what are you saying? What are you talking about ma? Kò yé mi.
Tèmi yé mi kábíyèsí.
Bíi ti báwo?
Ẹgbẹ́ olùgbèjà, mo dé, ẹ gbà mí o. Mo tún ti dé o, ẹ gbà mí o. Àwọn ìlú ti fẹ́ fọwọ́ ọlá gbá mi lójú o. Wọ́n ti fẹ́ jẹ́ kó yé mi pé kò sí báwọn ò ṣe jẹ́. Ẹ wò, ọmọ mi tí mo mú ròyìn ayọ̀ ẹ̀ wá, tí mo ní wọ́n ti ní kó wá jọba, wọ́n mà tún ti fẹ́ pàdé ọ̀rẹ́ padà. Wọ́n mà ti fẹ́ ṣe é pé kò mà ní jọba mọ́. Ẹ mà gbà mí, ẹ mà ṣàánú mi, ẹ má wò mí níran. Ẹ olùgbèjà lámà pẹ́ra wá, ẹgbẹ́ mi níjà.
Ẹ dákun, ṣeré lẹ̀ ń ṣe ni àbáwẹ́wà?
Awẹ́wà bíi bó o.
Ṣeré lẹ̀ ń ṣe ni àbóòtọ́?
Ṣé ìwà wọn fírú rẹ̀ ṣeré inú ẹgbẹ́ ni? Ẹ gbà mí, olùgbèjà lápẹ́ra wá, ẹgbẹ́ mi jà.
Ìyá ọba.
Olórí.
Farabalẹ̀. Ǹjẹ́ ìwọ mọ̀ pé ọmọ ẹ tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀yìn kò tọ́ sípò ọba?
Bẹ́ẹ̀ ni, kò tọ́ sípò ọba, àmọ́ ṣá nínú ẹgbẹ́ wa yìí dandan ni yóò jọba.
Ọ̀rọ̀ ló wọ́n sọ yìí, ọ̀rọ̀ ló sọ yìí. Ẹgbẹ́ olùgbèjà lápẹ́ra wa, ẹgbẹ́ mi jà o.
Ìyá ọba.
Olórí.
Tó bá wá rí bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ìṣe wa, ó wá wo kan nínú àwọn àkòkí mẹ́tẹ̀ẹ̀ta yìí, kó o wo èyí tí a bá lè fi ra ipò ọba fọ́mọ rẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Mú kan.
Olórí.
Ó dáa, tó bá rí bẹ́ẹ̀, àṣẹ́gun.
Ìyá ọba, àgbẹ̀ ẹgbẹ́ ni yín, ẹ mọ̀ bẹ̀gbẹ́ yìí jẹ́.
Ẹgbẹ́ wo náà bàjẹ́? Kí ló ń sọ lẹ́nu? Ẹ̀tọ́ mi lélẹ́yìí, òun ni mo béèrè fún, ẹ̀dẹ̀ gbọ́dọ̀ fún mi ni.
Ìyá ọba, ṣe bẹ́ẹ̀ wá bìbá yín lọ́jọ́ kìíní àná, tẹ́ ẹ mú nǹkan tó wù yín nínú àkòkí, ẹ tún wá padà wá, ẹ ní pẹ́ ẹ̀fẹ́ mọ́, gbogbo ẹgbẹ́ ò gbárù ẹ o. Ó sú mi o.
Kí ni ó sú yín? Mo ní kí ló ń sú yín? Ẹ wo ẹ ṣọ́ra yín o, máa kan ẹnikẹ́ni lábùkù tó rárá ń kan mí, ara ń kan mí gan o.
Ìyá wa, ìyá wa, kò sẹ́ni kankan tó kàn yín lábùkù.
Gbẹ́nu ẹ dákẹ́, mò ń sọ̀rọ̀ lọ́wọ́.
Ìyá ọba. Ah, ìwọ ló wá síbí tó o wọnú àkòkí mẹ́tẹ̀ẹ̀ta yìí, tó o mú un tó wùn ẹ́ pé ká fi ra ipò ọba fún ọmọ ẹ̀. N tó o sì mú n tó wà nínú ẹ̀ ní wípé ọmọ ẹ̀ ò ní lè ṣe. Ìwọ náà ló tún wá padà wá tó o tún ní ká tún bẹ́ẹ̀ yí i padà. Ah, ṣé wọ́n ń ṣe bẹ́ẹ̀?
Ìyá ọba, ìjọ kìíní àná tẹ́ ẹ wá fúnra ara yín lẹ́nu wọ́n sínú àkòkì pé ń tẹ́ ẹ fẹ́ nì ẹ sì mú.
Ẹ wo ohun tí mò ń sọ yé mi o. Mo ní kí ẹnikẹ́ni má dá sọ̀rọ̀ mi. Ẹni tí ò bá mọ̀ bó ṣe lè dá sọ̀rọ̀ kó gbé ẹnu ẹ̀ dákẹ́. Gbé dákẹ́ o, ẹ gbé dákẹ́ o.
Olórí, èmi mú wá gẹ́gẹ́ bí àbá ni o. Ẹ bá sọ fún ìyá ọba kí wọ́n tún wo inú àkòkí wò, kí wọ́n tún wo nǹkan tó ń bá tún fẹ́.
Ah, ẹ̀mí tiẹ̀ á gùn.
Àṣẹ.
Tó tì o, kẹ́mi ẹ̀ tó gùn. Ìyá ọba.
Olórí.
Gẹ́gẹ́ bí ipò tó dìmú nínú ẹgbẹ́ yìí ni o. Èmi gbà o wípé kí gbogbo ọmọ ẹgbẹ́ yìí pátápátá ká bá ẹ dá nǹkan ọmọkùnrin ọmọ ẹ padà. Àmọ́ kò ní dọmọ láyé. Tàbí ká gba ipò ọba yẹn dànù kúrò lọ́wọ́ ọmọ ẹ. Bẹ́ẹ̀ ni.
Olórí, gbogbo ẹgbẹ́, ẹ wo, ẹ má tiẹ̀ lọ síbi pé ká gba ipò ọba lọ́wọ́ ọmọ mi rárá rárá. Ẹ rí ohun tí mò ń sá fún rèé o. Yẹ̀yẹ́ ni mi ò fẹ́ fọ́ba. Ẹ mọ̀ pé obìnrin kan ṣoṣo, olórí, ó lè tú gbogbo ìlú nígbà tó bá bẹ̀rẹ̀ sí sọ káàkiri wípé ọba ò lè ṣe o, ọba ò lè ṣe o, ẹṣin inú ìwé lọ́ba. Ẹ mọ̀ pé nǹkan ó bàjẹ́. Ẹ torí náà kọ́ olórí, ṣe rí tẹ́ ẹ bá ní ẹ dá nǹkan ọmọkùnrin kábíyèsí padà kó lè bóbìnrin ṣe, ṣùgbọ́n kò ní dánmọ́. Ìyún tẹ́ mi lọ́rùn, ó tẹ́ mi lọ́rùn. Wọ́n ti bímọ tẹ́lẹ̀, wọ́n ti bí kan, kọ́lọ́hún bá wọn wò ó.
Tó bá rí bẹ́ẹ̀, àṣẹ́gun.
Ṣé ẹ rí i pé kò gbọ́dọ̀ lóyún? Kábíyèsí.
Adúrú nǹkan báyìí lè ṣe nítorí tèmi, kí ló dé?
Kábíyèsí.
Eléyìí ti pọ̀jù.
Ọ̀rọ̀ ọmọ ni mo ṣe. Adéyínká, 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 etí ẹ̀ mélòó? Ìwọ náà ti dọkùnrin nìyẹn. Kò sígbà tó ò ní mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dẹ̀ ti mọ̀ náà nìyẹn o. Tí olórí bá lóyún lóòótọ́, kábíyèsí, Olúwa mi, kábíyèsí, kábíyèsí. Kábíyèsí, kábíyèsí.
Ìyá ọba.
Kábíyèsí, kábíyèsí.
Ta ló fún lóyún?
Ibi tá à ń lọ gan-an la dé yìí. Ṣe rí ìbéèrè tẹ́ béèrè? Èmi kọ́ lè máa bí. Ṣe rí, ẹ jẹ́ kémi rọra dákẹ́ báyìí, kémi máa wò. Fùrọ̀ síkùn bí àgbà lèmi á fi ṣe. Mi ì tí ì gbọ́ nǹkan kan o. Olórí lóyún, mi ì tí ì gbọ́ rárá. Ẹ̀yin ní kẹ́ ẹ wá wádìí ẹ̀, ẹ tẹ̀ nínú dáadáa. Ẹ wádìí. Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Kábíyèsí. Òdí ara rẹ̀ sà, ọmọ bá jẹ́ kọ́rọ́, òjì kùtùkùtù bára òun sàárò, amú kankan, arìn kankan. Kábíyèsí. Òun kọ́, ẹ mú mi. Jésù.
Ṣé kìí ṣe wípé ẹ fẹ́ gbà bọ̀dẹ̀?
Kábíyèsí, ẹ mú mi, ifá ìparọ́, ifá ò tí ì sí èké.
Bó bá ṣe jẹ́ ní fáwọn yìí.
Ìgbà tẹ́ fẹ́ wọlé, ẹlẹ́rìí olórí tó ń jáde lọ.
Bẹ́ẹ̀ni.
Èmi mo ránṣẹ́, ṣé kìí ṣe pé ẹjọ́ sọ̀rọ̀ tí?
Rárá o, kábíyèsí, àlọ́rọ̀ kankan, wọ́n kàn jíṣẹ́ fún pé kí n yọjú sí ẹni. Kábíyèsí, ó ní ẹ mọ̀. Ò tefetefe, awo ò tefetefe, ó tefetefe, awo ò tefetefe. Ẹni ẹni ní í ṣera ẹni, àmọ̀ràn mi ní Ọ̀yọ́, ẹni ẹni ní í ṣera ẹni. Kábíyèsí, èyí tẹ́ ilé kankan ni.
Èyí tí mo lè wípé olóyè ọ̀tún òun ló fún olórí lóyún.
Olóyè ọ̀tún ló fún olórí lóyún. Ah! Kábíyèsí, ah! Bí gbogbo wa ò bá tiẹ̀ mọ̀, èmi mà mọ̀ dáadáa. Bá a tiẹ̀ mọ̀ pé lẹ́sẹ̀ yín pẹ̀lú ọ̀tún, ẹ̀yin àtọ̀tún bẹ́ẹ̀ máa ṣe wà lé.
Ẹ mọ̀.
Mo mọ̀, kábíyèsí.
Abo ẹ mọ̀. Ẹ ní fẹ́ ní agbójú òkun ló jẹ ní àná. Olóyè ọ̀tún ó fún ìyàwó tèmi lóyún, ẹgbà mí.
Kábíyèsí, ẹ wo, olóyè ọ̀tún ti kàn nínú yọ, ó ti kàn nínú yọ báyìí. Ìtọ́jọ́wọ́ yìí, ẹ wo, fúnra ara oníkọ́ báyìí ní fi fẹ́nu rẹ̀ pé kú o. Fúnra ara ọ̀tún ni ó para rẹ̀. Èyí tẹ́mi ó sọ fún mi pé ẹ dárò ọ̀tún dá mi. Ọ̀tún, ẹ dárò rẹ̀ dá mi, kábíyèsí. Ọ̀tún, ọ̀tún, kábíyèsí.
Kò sí ohun tó ṣẹlẹ̀. Ọmọ kan lórí mi fín.
Agbẹ́dọ̀.
Ọmọkùnrin kan lórí mi fín.
Ká má rí, ká má gbọ́, rí yín fín. Tá ń bá bẹ́ẹ̀.
Lọ́jọ́ orí, ojú mi lọ dáadáa. Àmọ́ ní ti ipò, bàbá ńlá kú bàbá ẹ̀ ni mo jẹ́.
Kò sí rọ́ńbẹ́, ẹ̀yin ní bàbá gbogbo wa. Bàbá ọba, bàbá bàálù, wọn lọ bàbá lórí ohun gbogbo, kò sólúwa ẹ̀. Kábíyèsí, ṣé o sì kí ló pọ̀ dé, kí ló rí lọ́bẹ̀ tó fi wà arú ọwọ́ rí ọba fín? Irú ọmọ tani tani tọ̀hún? Ṣé nílẹ̀ yìí ni àbí ní ẹ̀yìn odi àbí nílùú wa ń bí?
Ohun tí ò yé mi nìyẹn. Ó ní mo ṣe wò pé èmi ò ní fẹnu ara mi jà pé bóyá mo fẹ́ ṣépè fún.
Ẹ ti kọjá yẹn.
Àbí kí wá máa wá bọ́ṣọ sílẹ̀ gẹ́gẹ́ bí ọba pé mo fẹ́ gbá ìṣẹ́.
Irọ́, irọ́, irọ́.
Ó ṣe ìwà.
Kàkà bẹ́ẹ̀, irú wa yìí la máa bàjá. A bàjá débi pé ẹ̀tọ́ ohun tó bá tó sí níyà á fi jẹ.
Irú ẹni tó wá rí ọba fín bẹ́ẹ̀, kí ló yẹ kí wọ́n ṣe fún èèyàn bẹ́ẹ̀ tó tẹ ojú mi mọ́lẹ̀?
Tẹjú ọba mọ́lẹ̀, rọ́bà fín. Yorùbá ti lọ, wọ́n ti bọ̀. Yorùbá ti ṣe ohun gbogbo tán, ti sọ ohun gbogbo tán. Wọ́n ní arọ́bà fín lọ́ba ń pa. Èèyàn tó bá rọ́bà fín á jẹyán ẹ̀ níṣu. Kò sólúwa ẹ̀. Rọ́bà fín kẹ̀, bó bá jẹ́jọ́ kú ni wọ́n á da fún tọ̀hún.
Ó yẹ kí wọ́n parú ẹni bẹ́ẹ̀ ni.
Ẹnikẹ́ni tó bá ti rọ́bà fín, kí wọ́n pàdánù ni. Ẹ gbọ́dọ̀ rọ́bà fín.
Ẹni tó rí mi fín yìí.
Ẹ dẹ̀ ló jù yín lọ. Ó dẹ̀ tún wá dàgbà, kò tún dánú.
Wọ́n mà bá ìyàwó ọba lájọṣepọ̀ mà ní.
Ọba.
Ẹni tí mò ń sọ báyàwó ọba lájọṣepọ̀ ni.
Irú kí ni mo lè ṣe fún irú èèyàn bẹ́ẹ̀? Ẹni ọ̀hún wo ìyàwó mi ṣoṣo.
Ọba.
Èmi Adéyínká ọba ńlá. Ó wo ìyàwó mi, ó wo olórí ṣoṣo, ó sì kọ lórí mọ́lẹ̀ wọn bá lájọṣepọ̀. Kí la lè ṣe fún ẹni bẹ́ẹ̀?
Ọba. Ah. Ríyan bẹ́ẹ̀. Ah.
Olóyè ọ̀tún.
Kábíyèsí.
Pẹ̀lú ìfẹ́ tí mo ní sí i.
Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí. Kábíyèsí.
Ẹ̀rí kó yẹ kó gùn pa yìí.
Kábíyèsí.
Ó yẹ kí ṣọ̀pọ̀nà mú ẹ kó dẹ̀ lù ẹ́ mọ́lẹ̀ kó pa ẹ́ dànù. Ládùúrú ìfẹ́ tí mo ní sí olóyè ọ̀tún.
Kábíyèsí, ẹ dáríjì mí.
Akírẹ̀mí.
Ẹ dáríjì mí.
Nǹkan ọmọkùnrin mi ò gbéra. Ṣé wọ́n ń sanwó ẹ̀ káàkiri gẹ́gẹ́ bí ọba?
Rárá, rárá, kábíyèsí.
Mo tún wá wà ní ipò tí mo wà ní sẹ́ni méjì tí mo pè, ìwọ ni mo pè.
Kábíyèsí.
Láti jẹ́ kó mọ ìṣòro tí mo ní.
Èṣù ò máa dá o.
Ẹ wá wo olórí mi ṣoṣo, ẹ kì mọ́lẹ̀, ẹ bá lọ.
Kábíyèsí, wò tó bẹ́ẹ̀. Bàbá tó bí bàbá mi gan ò tó bẹ́ẹ̀. Àmọ́ ó nídìí, ó ní bá tó fi wáyé bẹ́ẹ̀. Olórí, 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 olórí ló fà. Olórí ló fà mí mọ́ra. Àwọn náà pa mí, wọ́n kọ́ para kọ́ mi ní pàpàǹpópó. Àwọn fúnra wọn náà rún mi. Fúnra olórí ni wọ́n rún mi náà fọ́ mi lẹ́nu. Kò wù mí ṣe. Fúnra ara wọn ni.
Olórí ló rún ẹ.
Èṣù bẹ́ẹ̀ ni.
Ìwọ òun. Ìwọ òun. Ta ló bẹ yọ kinní ẹ jáde?
Ṣé ń jọ yẹn? Kábíyèsí.
Ta ló yọ ọ́?
Ó dàbí pé mi ni mo yọ fúnra mi.
Ta ló tì bọ̀?
Ó dà, ó fẹ́ dàbí pé mi náà ni mo ti bọ́.
Ta ló wà lókè, ta ló wà nísàlẹ̀?
Mi lè rántí yẹn, kábíyèsí, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́ rọra yín lẹ̀. Olóyè ọ̀tún, olóyè ọ̀tún.
Orí mi burú, orí mi burú.
Ẹ wo bí? No, ẹ má wọ.
Ẹ
Gẹ́gẹ́ bí ìfẹ́ tí mo ní sí yín, ẹ̀ẹ́dẹ̀ tí lè jẹ́wọ́, I am okay. Kálẹ̀ parọ́ ni, ìyẹn ni màá fi ní problem pẹ̀lú yín.
Mi ò parọ́ rí láti kékeré. Ṣùgbọ́n ẹ mi ò parọ́ rí láti kékeré. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi.
You can go.
Ẹ má yẹ kí n lọ, kábíyèsí, ẹ jọ̀ọ́. Ẹ má yẹ kí n lọ, ẹ ṣàánú mi, ọkàn mi, mi ò lè sùn, mi ò lè wò. Bí mo ṣe wà yìí, mi ò rò pé ilé ayé ni mo wà báyìí. Àmì ò bá dáyé ní bọ́run ni kò yé mi báyìí, ẹ jọ̀ọ́.
Tí ẹ bá bọ́lẹ̀ kẹ́ jáde nínú ọkọ̀ yìí. You are looking for my trouble.
Ẹni kí n bọ́ta.
Get down.
Ẹni kí n get down. Yeah.